Yes, sir. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ó wà nílé.
Wọ́n kàn fẹ́ fi gbé wọn lọ́rẹ̀.
A ti rí bí wọ́n ti ṣe gbé
Ẹjọ́ tó ní ṣe
Ramon Adédoyin wọnú mọ́tò àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n nílùú Iléṣà, tí wọ́n sì ti ń gbé lọ báyìí, òun àti àwọn yòókù rẹ̀ tí wọ́n jẹ́ olùjẹ́jọ́ níbi ẹjọ́ tó ń lọ lọ́wọ́ yìí. Ní báyìí, wọ́n ti sún ẹjọ́ yẹn, ìgbẹ́jọ́, sí ọ̀la tí í ṣe ọjọ́ 8 oṣù kejì, oṣù kẹta ọdún 2022.
Wọ́n ti gbé wọn sínú Black Maria láti máa gbé wọn lọ sí
ọgbà ẹ̀wọ̀n nílùú Iléṣà.
Wọ́n tún láǹfààní láti gbé wọn wá tó bá dàárọ̀ ọ̀la ẹjọ́ wọn lè tẹ̀síwájú.
Àwọn ẹlẹ́rìí méjì mẹ́ta ni wọ́n fojú hàn dé nílé ẹjọ́ tí Ó ti bẹ̀rẹ̀ o.
Ìgbẹ́jọ́ ọ̀hún ti bẹ̀rẹ̀. Láti òní, nígbà tí wọ́n kọ́kọ́, tí adájọ́ tí wọ́n kọ́kọ́ da ẹjọ́ gbígba béèlì tí wọ́n kọ́ dàánù fún àwọn méjèèje láti gbọ́ onídùúró wọn, onídàájọ́ ó ní kò sí ohun tó jọ. Ní báyìí, ẹjọ́ ọ̀hún ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Ní pẹrẹu.
Àwọn ẹlẹ́rìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wá sílé ẹjọ́.
Àkọ́kọ́ ni àbúrò Timothy tá a mọ̀ sí Adéwọyìn Adétọ́lá Adéníkẹ́.
Àkọ́kọ́, Timothy
Ẹnì kejì tó jẹ́ ẹlẹ́rìí kejì ní ìyàwó Timothy, Ìyáàfin Adégòkè Bọ́látitó Victoria, àti ẹlẹ́rìí kẹta Ọ̀gbẹ́ni Olúgbadé Adégòkè.
Timothy gangan, Ẹlẹ́rìí kẹta jẹ́ Timothy Olúgbadé Adégòkè.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti jẹ́rìí báyìí tí wọ́n sì ti gba ẹ̀rí ẹnu wọn sílẹ̀ nílé ẹjọ́.
Láti aago 9 àárọ̀ di aago
Òun láti wà nílé ẹjọ́ tó fi di aago 3 kọjá sí díẹ̀.
Ni adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ń gbọ́ ẹjọ́ náà. Wọ́n ti wá sún ìgbẹ́jọ́ ọ̀hún di ọ̀la nígbà tó jẹ́ pé wọ́n ti kó gbogbo àwọn afurasí ọ̀hún, wọ́n ti kó wọn sínú Black Maria
ọ̀la, Tuesday. tí wọ́n sì ń gbé wọn lọ sílùú Iléṣà.
ọgbà ẹ̀wọ̀n nílùú Bí wọ́n ṣe ń gbé wọn lọ rèé o.
Àwọn ni wọ́n ń gbé lọ yìí o. Ọ̀gbẹ́ni Rahmon Adédoyin ló wà nínú mọ́tò tẹ́ ń wò yìí nígbà tí àwọn yòókù àti àwọn yòókù tí wọ́n wà nínú mọ́tò yẹn bákan náà.
Àti àwọn mẹ́fà tó Ká lọ ní ìtajú wọn lọ́sẹ̀.
Ẹ díẹ̀ yìí, díẹ̀ yìí. Papa Sue. Sorry.
Because you
Can we have a word with you? We're from Ibadan. Gidigbo. Okay.
Okay.
Ọ̀nà wọn ń gbọ́n gbà yìí. All right, yes, sir.
I cannot comment on that.
So, some people are saying that the little witnesses you have, they are not well composed today. What do you see to it, sir?
I wouldn't comment on that because it's their own opinion.
Too. Okay.
It's just opinion, it's not a statement of fact.
Okay. Thank you, sir. Well, the whole world wants to know if really they should keep their mind at rest that by God's grace, the justice is going to take place on this case.
That's why we are in court.
Thank you, sir. And I hope that by God's grace, justice will take place, sir.
That's the reason why we are in court.
Thank you very much. So far, what do you see to the attitude of the judge, sir?
The attitude of
The judge, the way she has been taking the case so far.
It's the way the court is going is the normal way. Perfect.
But what about her acceleration? Now she has adjourned again to tomorrow. What do you think about
That is what we all want. Because justice delay is justice denied.
Nice. Thank you very much, sir. Thank you very much, sir.
You're welcome.
Excuse me, sir. You mentioned Ojugo the other time.
Mention what?
Oju, as in your name. I want the correct way of pronouncing it. Omosun.
My name is M.O. Omosun.
Okay. Thanks so much.
I don't
He's an Igbo man. He's not a Yoruba man.
From Edo State.
Yes, he's Edo.
So I think that will be all.
Thank you, sir. So we're live. Tọ́lá ti lọ.
Ẹni tó jẹ́ aṣáájú agbèfọ́ba tó jẹ́ agbẹjọ́rò ọba, prosecutor, òun la bá sọ̀rọ̀ tán yẹn.
tó jẹ́ prosecutor ìjọba, Òun ló dẹ̀ ti sọ̀rọ̀ pé bí wọ́n ṣe ń bí adájọ́ ṣe gbé ẹjọ́ yẹn tí wọ́n fi falẹ̀ ó jẹ́ ohun tó dùn mọ́ wọn nínú púpọ̀. Pé
Kí n finish am.